Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé máa rójú àlejò mi, pé ń ta sì mú wá fún yín lábala àkọ́kọ́ ta pé ní ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ ẹ̀, pé àjọ máa pẹ̀ kẹ́lu àwọn tí wọ́n sì máa bá wa dá sí lónìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga, àwọn náà tí wà ń kalẹ̀ láti bá wa dá sí fún títòní. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn pàtó rí yín lónìí.
Ìdùnnú tèmi náà ni.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé.
Ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti láǹfààní àti láti wo àti máa gbọ́ ètò yìí, a kí gbogbo yín, ẹ kú ilé, ẹ kú kalẹ̀. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ìfarahàn Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Ọ̀rọ̀ kan ni a ti mú wá sórí afẹ́fẹ́ láti bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn. Èmi pẹ̀lú ajínrere Cephas Akínrodolú ńlá àti ìjọ ń sọ ìyún bàbá JP. Ó sì lọ́sẹ̀ tó kọjá náà, ìpè yín náà àárí yín bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí bá wa dá sí orí ọ̀rọ̀ náà láì wà tí àkòrí tá a pè náà ni wípé ẹgbọ́n náà, ta ló níjọ, títò ní ó jẹ́ apá kẹta rẹ̀. Àwọn èèyàn sì ti ń bá wa dá sí, ọ̀pọ̀lọpọ̀ ìpè láti ti gbà ń bò bá tẹ́ bá tàkùkù kan ní ìsìn, àwọn èèyàn tí wọ́n tiẹ̀ tún ń pè lẹ́yìn ètò, gbogbo ẹ̀ náà la ṣe àkálẹ̀ rẹ̀ tí a sì fi ìwọ̀nba náà léde fáwọn èèyàn. Níbi abọ́rọ̀ dé, a ti sọ àṣìṣe tí àwọn baba ńlá tí ọ̀pọ̀lọpọ̀, torí kò sẹ́ni ó pé, ẹ̀rí wípé èèyàn náà ni gbogbo wa. Àwọn àṣìṣe wa, inú àwọn àṣìṣe aṣáájú náà láti máa ń kẹ́kọ̀ọ́ púpọ̀ nú àwọn tí a rí nínú Bíbélì. Ó jẹ́ ẹ̀kọ́ fún wa lọ́lọ́run fẹ́ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ káwa náà kí a lè kẹ́kọ̀ọ́ níbi ìṣubú àwọn kankan, má bàa gba apá abẹ náà ṣubú. A sì sọ̀rọ̀ lórí àwọn àṣìṣe pé ọ̀pọ̀lọpọ̀ ló rí wípé iṣẹ́ ìránṣẹ́ kákáwọn èèyàn jọ kádájọ́ lẹ́hùn nìkan ni wọ́n pè ní iṣẹ́ ìránṣẹ́, ta sì ti jẹ́ mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ gan bẹ̀rẹ̀ láti orí ayé ẹni, pé ìgbé ayé èèyàn gangan ni iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni ìdílé èèyàn, ìyàwó àtàwọn ọmọ téèyàn ní, kó tó di wípé a wá sọ pé a jáde síta fún iṣẹ́ ìránṣẹ́. Bí èèyàn bá ti kùnà lórí ara rẹ̀, tó kùnà lórí ìdílé, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ gan ò tiẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́. A wá wò pé ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó fi dàbí ẹni wípé púpọ̀ nú àwọn mọ̀lẹ́bí ìránṣẹ́ Ọlọ́run wá ń di wípé wọ́n wá ń nà ká àléébù sí ìjọ lẹ́yìn ìgbà tí bàbá wọn tàbí tí ìyá wọn fi ìjọ lẹ̀ tẹ́ pé ìjọ wọn bójú wo àwọn, wọn mọ̀ tọ́jú àwọn, àbí tí wọ́n ríra wọn bí ẹni pé àwọn gan ló yẹ kán gbà ṣàkóso ìjọ lẹ́yìn ìgbà tí bàbá papòdà tàbí tí ìyá papòdà, tó sì jẹ́ wípé kì í ṣe ìtọ́ni Ọlọ́run, bóyá Ọlọ́run ò tiẹ̀ yàn wọ́n sípò, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ fẹ́ yanra wọn. Ní tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, bàbá, òun ni wípé ìjọ Ọlọ́run yìí, bó o gan ni a ṣe ń ṣe ṣàkóso ẹ̀ gẹ́gẹ́ bí àwọn àpòstélì ṣe gbé kalẹ̀ nínú ìwé mímọ́, tó fi jẹ́ wípé ẹ̀tọ́ àní fi ẹ̀tọ́ dun ẹnikẹ́ni, yálà bóyá gẹ́gẹ́ bí olórí tàbí ọmọ olórí ni, tàbí alábàáṣiṣẹ́pọ̀ nínú ọgbà àjàrà, gẹ́gẹ́ bí ọmọ àjọ gan pàápàá, àtolórí o àti àwọn ọmọ ẹ̀yìn, tó fi jẹ́ wípé ẹ̀tọ́ ẹnikẹ́ni ò ní dùn, tí ìjọ yóò sì pín bó ti tọ́ àti bó ti yẹ.
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin láti ilé pé ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun bọ̀.
Ẹ kú iṣẹ́ níbi tí ẹ bá iṣẹ́ dé, pé bí a ṣe ń ṣe ìṣàkóso. Nǹkan kan tá a lè overemphasize, tó ṣe pé bó ṣe wù ká sọ tó, ó sì gbàgbà máa wúlò, òun ni ìtọ́ni Ọlọ́run. Ìtọ́ni Ọlọ́run. Tí wọ́n ti rí àwọn ọmọ olùdásílẹ̀ tó ṣe pé nígbà tí bàbá àbí ìyá tí wọ́n lọ, tó ṣe pé wọ́n tiẹ̀ ṣe ń fi lọ̀ wọ́n tó, wọ́n mọ ọ̀nà wọn, wọ́n wí pé kíní yìí o, àwa kọ́ lọ́lọ́run pé. Ṣe tí ìtọ́ni Ọlọ́run bá ti wà, kálukú á mọ bọ́lọ́run ṣe fẹ́ kó rìn.
àyè ẹ̀.
Ṣùgbọ́n ní ti bí a ṣe ń ṣe ìṣàkóso tí ẹ sọ, ìjọ àkọ́kọ́ tá a bá wo láti New Testament, ìjọ àkọ́kọ́ la lè sọ pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àpọ́sítélì nígbà tí Jósù lọ. Òun àbí ní ìjọ àpọ́sítélì orí 2. Nígbà tí Pentecost dé, ìjọ bẹ̀rẹ̀, wọ́n ń kóra wọn jọ, wọ́n ń yin Ọlọ́run pẹ̀lú ọkàn kan. Orí kẹta, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Orí kẹrin, wọ́n inúnibíni dìde. Orí karùn-ún náà, nígbà ó di orí kẹfà, Bíbélì sọ pé nítorí ọ̀rọ̀ ìpè fúnni. Ìfàkótẹ̀ tó di orí karùn-ún, Bíbélì ti sọ̀rọ̀ nípa àwọn Ananaya àti Sàfírà pé ohun gbogbo táwọn ènìyàn ń kó jọ, wọ́n ń pín olúkúlùkù, kò sẹ́ni tó ní jù, kò sẹ́ni tí ò ní tó. So n tí kálukú nílò, such that Tí even system of government kan wà tó ń ṣe láwọn ibì kan tó ṣe pé kálukú yín ẹ̀ sin ìjọba, ní tẹ́ ẹ bá wá fẹ́ níjọba á ṣe fún yín. So kò ní sí bí ìgbà pé ènìyàn kan fi gbogbo ara ní ju ènìyàn kan.
Ẹnì kejì lọ.
No, ìjọ kò ń ṣe bí òṣèlú, ṣùgbọ́n ìtọ́ni Ọlọ́run ó ṣe pàtàkì. Nínú ìṣe àpọ́sítélì yẹn, Bíbélì sọ pé wọ́n ń fún olúkúlùkù bó ṣe nílò. Ní ti tá bá wo Galatia orí 6 ẹsẹ̀ 10, ó wí pé gbogbo àǹfààní tá a bá ní pé we should do good to all men, especially those of the household of faith. Tí ìjọba wò pé lágbájá àti lágbájá.
Torí ọ̀pọ̀lọpọ̀ kò mọ́ dàbí ẹni pé a kàn ń mú lórí.
Galatia orí 6 ẹsẹ̀ 10.
orí 6 Ẹsẹ̀ 10.
Tí ìjọba wò pé òótọ́ olùdásílẹ̀ lè má sí mọ́, ọmọ olùdásílẹ̀ dẹ̀kọ́ ló gba ìṣàkóso lọ́wọ́ ẹ̀.
Ó ní ǹjẹ́ bí a ti ń Galatia orí 6 ẹsẹ̀ 10.
10.
Ǹjẹ́ bí a ti ń rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣoore fún gbogbo ènìyàn àti pàápàá fún àwọn tí ń ṣe ará ilé ìgbàgbọ́.
bí a ti rí àkókò, bá ṣe ní àǹfààní sí, ká ṣoore fún gbogbo ènìyàn, ní pàápàá jùlọ Àwọn ará ilé ìgbàgbọ́. Tí gbogbo wa bá ríra wa bí ọ̀kan. Fún àpẹẹrẹ, bóyá ẹni tí Ọlọ́run wá yàn pé òun ni kó òun ló jẹ́ bí Joshua tó gbaṣẹ́ lọ́wọ́ Mósè tí òun ṣe ọmọ olùdásílẹ̀. Tí wọ́n bá wò pé bó ṣe wù kó rí, Bíbélì sọ pé nígbà tí Léfì san, tí Abraham san ìdá mẹ́wàá, Léfì wà nínú lọ́yìn sí ẹ̀, ó wà nínú ẹ̀ pé gbogbo ìṣẹ́ tí àti ìyà tí bàbá àti màmá ń jẹ láyé ìgbà yẹn, àwọn ọmọ yìí náà wọ́n jọ jẹ́ ni. And tán bá wò bẹ́ẹ̀, wọ́n ẹ̀tọ́ kálukú wọ́n á fún ibi tó dẹ̀ ṣe pé bóyá ọmọ ìjọ ló gba ìṣàmì, ọmọ bàbá, ọmọ tí bàbá bí láti inú ara ẹ̀ ló gba ìṣàkóso, ọmọ olùdásílẹ̀ ló gba ìṣàkóso, á mọ̀ pé kò sí bó ṣe lè ṣe, àwọn ènìyàn kan náà ti bá bàbá ṣiṣẹ́. Igi kan yìí dágbó ṣe.
Rárá.
Àwọn ènìyàn kan ló bá ṣe. Paul sọ̀rọ̀ nípa Éfésù orí 1 ẹsẹ̀ 6, ó ní pé àwọn náà ti bóun jìyà both in the bonds and in defense and in the confirmation of the gospel, pé gbogbo bóun ṣe ń lọ àtìgbà tó ń wà nínú ìdè àtìgbà tó ń fi ẹsẹ̀ iṣẹ́, pé àwọn kan ló ń bóun ṣe.
Bóun jìyà,
So tí a bá rí bẹ́ẹ̀, àti pé náà kálukú dẹ̀ gbúdọ̀ wo ara bí sọ pé kólúkúlùkù yẹ ara ẹ̀ wò. Ṣe rí ìgbà míì ẹran ara ló máa ń ṣe tí ta bá ṣe mọ̀ pé lára àwọn precept Bíbélì, ara àwọn ẹ̀kọ́ ìlànà ọ̀rọ̀ Ọlọ́run ní pé ká kind, ká ẹ̀mí ìṣoore. Even ṣe rí ọ̀rọ̀ ìṣoore tí ẹ yẹ kó kọjá pé ṣe rí láàárín àwọn tó bọ́ olùdásílẹ̀ ṣiṣẹ́ àtàwọn ọmọ olùdásílẹ̀, ó ti even ìṣoore kọjá gbogbo ìyẹn. Ṣe pé Bíbélì sọ pé ká ṣe oore fún gbogbo ènìyàn, pé especially wá ní ti àwọn tí Agboolé ìgbàgbọ́.
Agboolé ìgbàgbọ́.
Ok, fún àpẹẹrẹ, ṣé ìjọ tí ò tí ì lè tọ́jú ọmọ olùdásílẹ̀ nígbà tó olùdásílẹ̀ lọ tán, ṣáwọn lárántí pọ́n fẹ́ ní charity? Ṣáwọn lárántí pọ́n fẹ́ àwọn missionary, àwọn missionary? Pé ṣé irú wọn ṣé bẹ́ẹ̀ náà ti bẹ́ẹ̀ àwọn ìjọ kò burú jù tí bíjọba ṣe ń tóbi kí missionary kan wà, bóyá àbí méjì àbí nǹkan kan, èyí tẹ́ ẹ̀ sanwó ọmọ ẹ̀ nílé ìwé, torí ọ̀pọ̀ jẹ́ pé missionary bí full time ministers náà ni wọ́n. Wọn ò lóko, wọn ò ní nǹkan kan, bí àwọn ọmọ Léfì náà ni wọ́n. So àwọn èèyàn kan wọ́n gbọ́dọ̀ ní local church ibi tán correspond pẹ̀lú, tán ti ń bọ́ wọn mọ, tán ń tọ́ ọmọ wọn, tán tí àwọn náà ò jìyà. Ṣùgbọ́n tí ìjọba ṣì ń níyù pẹ̀lú pé ah ẹ since tí òtijọ́ ọmọ olùdásílẹ̀ ló gba ìṣàkóso, pé àtijẹ àtimọ̀ ẹ̀ á nira, àbí bóyá ìyàwó olùdásílẹ̀, àbí bóyá tí ọmọ olùdásílẹ̀ gbà ṣàkóso tó ń wò pé ẹ lágbájá ẹ̀ kàn lè jẹ́ alàgbà ni, pé ìyá lè máa jẹ́, a ní lè spread. So ó la ṣe gbọ́dọ̀ wo ọkàn wa dáadáa pé ṣé bá a ṣe fi Kristi kọ́ wa, ṣé bá a ṣe Nígbà táwọn àpọ́stélì yẹn, ẹnikẹ́ni ò rí kí bóyá nǹkan báyìí ó ní Pétérù ṣe lè má bèèrè lọ́wọ́ Ananaya pé ó ṣe jẹ́ kẹ́mi èṣù ó wọnú ẹ̀.
tí òun náà là bẹ́ẹ̀. Wọnú ọ.
Kálukú mú. Bíbélì sọ̀rọ̀ nípa Barnabas pé odidi estate, gbogbo ilẹ̀ tó ní ó ta ó dẹ́ kó ṣẹ́ mọ́ tí ènìyàn ò bá ti ní ọ̀kánjúwà. Bíbélì wípé Galatia orí 6 ẹsẹ̀ 6 pé ìtẹ́lọ́rùn pẹ̀lú ìwà bí Ọlọ́run Èrè ńlá ni.
èrè ńlá ni.
Mo dẹ̀ discover kínní kan pé ṣé rí àwọn tí ò bá ti wọ́ mọ́ nǹkan tán rí bíi pé ilé ayé yìí pé kì í ṣe àwa mọ́, àwọn Ọlọ́run tó bọ̀ máa ń bùkún fún. Ṣe pé ìwé òwe Bíbélì sọ pé àwọn kan wà tó ṣe pé they are withholding more than is needful, pé wọ́n dẹ̀ ń tòṣì. Àwọn kan dẹ̀ wà tán fún kiri tán fún tọ́lọ́run dẹ̀ ń bù. Ṣé a gbọ́dọ̀ ní ọkàn tó ṣe tán láti tẹ̀lé Ọlọ́run, torí mo rí i pé nínú iṣẹ́ ìránṣẹ́, kí n má sọ pé obìnrin, ká sọ pé opposite sex, bóyá obìnrin lolùdásílẹ̀, ọkùnrin lẹ́yìn tó bá jẹ́ olùdásílẹ̀, tó obìnrin tó ọkùnrin bá jẹ́ olùdásílẹ̀ obìnrin, opposite sex, ó jẹ́ kan lára àwọn issue tán máa ń ní ipò àti òkìkí. Ṣùgbọ́n equally náà lọ́rọ̀ owó. Ṣé tí ènìyàn bá tí ẹni tí ò bá ní ojú kòkòrò owó, ah, ó ti afẹ́ lè sọ pé ó ti ṣẹ́gun bíi 50% nínú challenges iṣẹ́ ìránṣẹ́ tí ènìyàn bá ti lójú kòkòrò owó. Even nínú ìṣèjọba, tẹ bá rí ènìyàn bóyá nínú òṣèlú tí ó rí owó tó wó dẹ̀ bù mọ́, tó sì lè sòótọ́ lójú owó, irú ẹni bẹ́ẹ̀ ni tó tọ́ sí ìṣèjọba ni. So a gbọ́dọ̀ wò pé a gbọ́dọ̀ wo ọkàn wa Ṣáà ní greed lọ́kàn wa.
Ìyún ní ìbéèrè àkọ́kọ́. Ṣáà lọ́kànjúà?
Ṣáà lọ́kànjúà lọ́kàn. Ó rẹ pé kò sówó, kò sówó, kò sí tá lè fi ṣe, ṣùgbọ́n tí tó dẹ̀ wà lákàntì àbí tí ènìyàn kan ń bò mọ́ra tó tóun tó lè.
Olùṣọ́ àgùntàn, torí àkókò wa, torí a gbọ́ àwọn èèyàn tí wọ́n pè wá lábẹ́ aṣọ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìpè wọn ò ráàyè wọlé ní ìjẹ́jọ́ tí ó kọjá, lọ́sẹ̀ tó kọjá. Àmọ́ kó tó di pé a gbọ́ ní tí àwọn náà rí sọ sọ́rọ̀ ní tí a sọ, ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín òun ni wípé àwọn tí wọ́n ń gbẹ́jọ́ wọn ìbáyìí, tí wọ́n sọ wípé kíyà má bàa jẹ ọmọ àwọn, tí wọ́n wá ń fa ọmọ wọn tó ń fà sípò. Ẹ ti sọnù ọ̀rọ̀ yín wípé a lè yọ ìtọ́ni Ọlọ́run kúrò ní gbogbo ohun tá a bá ṣe. Tó bá jẹ́ wípé ọmọ ni ó gbà ṣàkóso lẹ́yìn bàbá ẹ̀, ó yẹ kó jẹ́ wípé ó yẹ kó jẹ́ ìtọ́ni Ọlọ́run ni. Ó yẹ kọ́lọ́run ó fi hàn, kó sì hàn sí gbogbo ìjọ bẹ́ẹ̀. Kì í ṣe pé kẹ́nìkan ó sọ pé òun ó dáa sọ pé Ọlọ́run náà ń bẹ́ẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀, pé ó yẹ kó jẹ́ ìtọ́ni Ọlọ́run. Àmọ́ yàtọ̀ sí eléyìí, ṣé àwa lè sọ wípé ọmọ àwọn ọmọ olùdásílẹ̀ àbí mọ̀lẹ́bí olùdásílẹ̀ nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ sí mùdùnmúdùn tí bá ń ti ìjọ jáde wá, tó fi ń di wípé wọ́n wá ń fi ọmọ ọmọ wọn sípò? Àti inú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn ìjọ ń pín ní equally, tí ó jẹ́ wípé orí òjò tí gẹ́gẹ́ bí wọ́n sì ṣe nílò ẹ̀ sí, ẹnìkan ò ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni wípé òun lòun ní. Àwọn tó jẹ́ ẹ̀ tí a lè sọ wípé property ìjọ, ohun ìní ìjọ yẹn, ṣé àwọn ọmọ mọ̀lẹ́bí olùdásílẹ̀ nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ni àbí gbogbo ìjọ lápapọ̀?
Ẹ ṣe, olóòtú. Tí bẹ́ẹ̀ ṣe mo mọ̀ pé ẹ ti fẹnu bà níjà àdógún àti ìjẹ́jọ́ pé ìjọ ti Kristi ni. Tá bá ní kí ènìyàn wá ṣe caretaker tó jẹ́ steward, ó jẹ́ bí alágbàtọ́ àbí ẹni tó ń ṣojú nǹkan, ó gbúdọ̀ bíbi kálí ilé ẹ bá gbélé fún yín pé ẹ jẹ́ caretaker, landlord wà níbì kan. Tí Jésù bá tó bá jẹ́ Jésù ló ní ìjọ, tí a jẹ́ ara ìjọ ọ̀hún, Bíbélì fi wá wé ẹ̀yà ara: ojú wà, etí wà, imú wà, gbogbo ẹ̀yà. So ìyẹn túmọ̀ sí pé gbogbo tó bá ń wá ara gbogbo ìjọ, ìjọ náà ló ní gbogbo ẹ̀, torí Jésù ló ní. Kálukú dẹ̀ máa jíyìn Tó bá ṣe.
n tó bá ṣe.
So kò sí nǹkan kan tá a lè sọ pé kíní yìí o ti kíní ni. Meanwhile, bóyá lórí ọ̀rọ̀ gift àbí tí nǹkan kan bá ń wá, ó lẹ́tọ̀ọ́ pé tí nǹkan bá wá, ká mọ ìyàtọ̀ láàárín tó jẹ́ ti olùdásílẹ̀ lórí orúkọ olùdásílẹ̀ àti nǹkan tó jẹ́ ti ìjọ. Ní tó bá jẹ́ tìjọ, tìjọ ni sà. Ní tí Ananiah àti Sàfírà mú wá, Pétérù kọ́ ló mú wá fún. Ó mú wá sílẹ̀ Fún ìtẹ̀síwájú ìjọ Ni.
Rárá, ìjọ ló mú wá fún. Fún ìjọ.
Tí ò bá ti ní lórúkọ pé kíní yìí o, a fún bàbá olùdásílẹ̀ àbí a fún màmá àbá fún deaconess àbí ìyẹn tí gbogbo ìjọ ni.
Ẹ̀yin sọ̀rọ̀ nípa ti ẹ̀bùn, à ń sọ̀rọ̀ nípa ohun ìní tó jẹ́ ti ìjọ.
Ohun ìní Gbogbo ìjọ ló ní ohun ìní ìjọ.
Yálà bóyá owó ni, ẹ̀mẹ̀ pó dórí ìdáwó, owó tó wọlé, Ó dúró yàtọ̀ sí pé ẹ ntẹ́yìn sọ báyìí ni pé ẹ̀ ń sọ̀rọ̀ nípa bóyá dúkìá, bóyá bí ọkọ̀, bóyá bí ilé tàbí nǹkan kan eléyìí ọ̀tọ̀, ṣùgbọ́n tó tún ní ṣe pẹ̀lú owó.
owó tó wọlé, ìdáwó. dúkìá,
Ẹ ṣe mọ̀ pé ìjọ náà máa ń ní ètò ìṣúná, wọ́n sì ní àsùnwọ̀n ibi tó wó ń wọlé sí. Púpọ̀ nú àwọn èèyàn ni wọ́n ń sọ láwuyewuye pé ṣé ìjọ náà ò láǹfààní sí ni? Ṣé
Irú bí ọ̀rọ̀ dúkìá tá à ń sọ yẹn, tá a bá fẹ́ bí pé bóyá tá a bá sọ̀rọ̀ nípa bóyá bí ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ wà, àbí bóyá ọkọ̀ wà, àbí nǹkan kan, irú àwọn yẹn bí joint owner, bí joint property ni. Gbogbo ìjọ ló ní. Kristi ló ní ìjọ, òun ló fún ìjọ ní dúkìá, òun ló fún ìjọ ní owó. Àti pé ẹ̀yà segment ìjọ kan máa ń wà tó ń pè ní welfare. So ibẹ̀ yẹn ló máa ń rí sí ètò pé à lágbájá nílò nǹkan báyìí o, lágbájá nílò nǹkan báyìí o, tá a wá wò pé bó o ní ìwú, bó o ní ìlò, bó o ní níìdí kálukú ṣe rí.
Ẹ ṣeun, olùṣọ́ àgùntàn. Àkókò tí ń kọ́ apá wọn, a fẹ́ gbọ́ láti ẹnu àwọn èèyàn tí wọ́n pè wọlé lábẹ́ aṣọ.
Ní tó kọjá.
Wọ́n pè ń wọlé lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àṣà àgbà àkálẹ̀ rẹ̀ pé bóyá bí èèyàn bíi mélòó kan à lè lò wọ́n lónìí níbi ẹ bọ́dọ̀ dé òun ibẹ̀ láti tẹ̀síwájú, tí a sì tún bá àwọn akẹgbẹ́ wa sọ̀rọ̀ tán máa bá a dá sórí ètò ìta láti tún gba ìpè wọlé láti ojú táwọn náà fi rí ẹ bọ́rọ̀ débi pé àwọn pè nǹkan kan bí ẹ̀ka àmójútó, bí welfare tẹ̀ ń sọ. Ǹjẹ́ gbogbo ìjọ ní mélòó, àbí ká sọ pé mélòó nínú àwọn ìjọ wa lónìí tó jẹ́ ìjọ Ọlọ́run lónìí ni wọ́n ní ẹ̀ka yẹn ta lè sọ wípé welfare department tó ń bójútó? Because a bá pàdé nínú ìjọ àkọ́kọ́ níbẹ̀ lẹ bá ọ̀rọ̀ dé nínú Ìṣe Àpọ́stólì orí 6 Lẹ́ẹ̀kan ń bọ̀ fẹ́ di pé ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ orí tábìlì fẹ́ẹ́ di nǹkan ẹ̀ wẹ́fíà alámòjútó fẹ́ kó wàhálà lẹ̀ náà fi ó dà ẹja yan àwọn tí ó wà ní ìcháàjì ìṣàkóso wẹ́fíà yìí o. Ǹjẹ́ mélòó nínú àwọn ìjọ wa ó jẹ́ eléyìí tí àmú gbọ́ ńgbà bá padà dé? Ẹjá lọ rè gbọ́ àwọn àkálẹ̀ ọ̀rọ̀ tí àwọn èèyàn ìpè tí wọ́n pè wọlé lọ́sẹ̀ tó kọjá. Ńgbà bá padà dé, a máa tẹ̀síwájú.
Olúwatóbi ní láti Abúlé Ẹ̀gbá.
Ọ̀dà sà.
So ìtí mo rí ń bẹ̀ ni wípé ṣe ọ̀rọ̀ ìjọ, Ọlọ́run ló níjọ.
Bẹ́ẹ̀ni.
So then in tó ti bá ti jẹ́ tọlọ́run ti gbogbo èèyàn ni. And in that perspective, àwọn gangan tó jẹ́ ọmọ Ọlọ́run nínú ìjọ tó wá síjọ, àwọn gangan ló níjọ. But nípa bóyá ọmọ olùṣọ́ àgùntàn lè jẹ́ adarí tàbí kì í so, ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run. Tí a bá rí Bíbélì, ẹ máa rí àwọn míì tó jẹ́ pé ọmọ wọn, àwọn ló bẹ̀rẹ̀ sí í ṣe adarí gẹ́gẹ́ bí Árónì. Ẹ máa rí pé àwọn ọmọ ẹ̀ ló take mantle ẹ̀ nígbà tí ó papòdà. Ṣùgbọ́n látọwọ́ Ọlọ́run nìyẹn ti wá.
Tá a sọ náà nù.
So kò sí lọ́wọ́ olórí olùdásílẹ̀ láti determine ẹni tó jẹ́ pé ó máa succeed ẹ̀. So but ọwọ́ Ọlọ́run ló wá wà. Ó wá lè possible kó jẹ́ pé Ọlọ́run fẹ́ kí ọmọ olùdásílẹ̀ kó succeed ẹ̀. Then tí ò bá dẹ̀ wu Ọlọ́run, ó lè yànyàn mí láti succeed olùdásílẹ̀.
Láti Kogi ni ní Ẹ̀gbẹ́, Mrs. Kọ́láwọlé.
Ó dáa.
Nǹkan tí mo kàn fẹ́ dá sí ni pé Ọlọ́run ló ní ìjọ, kì í ṣe ènìyàn. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀, òun ni nǹkan tẹ́ ẹ gbé sí orí afẹ́fẹ́ yẹn. Torí àwọn míì lóòótọ́ ní bó ṣe ń ṣẹlẹ̀ ní Kogi náà níbí ní ọ̀dọ̀ wa, àwọn míì tó bá ti yá wọn á sọ pé tó máa ṣe nǹkan kan, wọ́n á sọ di tiwọn, àbí bóyá wọ́n ra nǹkan kan sínú ṣọ́ọ̀ṣì, wọ́n á sọ di tiwọn. Tó nǹkan kan bá ti fi porí ìjọ, ìjọ lónìí. Bẹ́ẹ̀ tó ìjọ lónìí, bóyá wọ́n gbégbèsè kan, bóyá wọ́n ra nǹkan àbí bóyá wọ́n ra lẹ̀, bóyá nǹkan tá ẹ̀ sọ, ènìyàn ò lè sọ wípé ìránṣẹ́ tàbí nǹkan kan kò lè sọ wípé bóyá òun lòún ní Ọlọ́run. Gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe, torí wọ́n máa ń sọ bàtà wòlíì, wọ́n máa ń sọ wípé èèyàn kì í jogún church. Wọ́n ní bí ó ṣe ṣe pé èèyàn ò kàn déédéé lè léèyàn ní church pé mọ́ wá church mọ́, bẹ́ẹ̀ náà ni èèyàn ò lè déédéé sọ pé property yìí o, òun ló ní, pé èèyàn ò lè léèyàn ní church. Ọlọ́mọdé àti nǹkan tí wọ́n á fi lé wa pé mọ́ ní church mọ́, pé èèyàn ò lè léèyàn ní church, bẹ́ẹ̀ náà ni ẹnìkan ò lè jogún church.
Bẹ́ẹ̀ni.
Tó Ọlọ́run ló ní ìjọ, kì í ṣe ènìyàn.
Ẹ ṣeun púpọ̀ mà.
Ẹ ṣe adúpẹ́ sà.
Yes, ma. All right.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n pè wá, Olùṣọ́àgùtàn Kẹ́hìndé láti Ìjẹ̀bú, Mrs Olúwatóbi láti Mr Olúwatóbi ìjàre láti Abúlé Ẹ̀gbá, àní Motalif láti ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà ni Ọmọfìyìn láti Ìrèlè pẹ̀lú Mrs Kọ́láwọlé láti Ẹ̀gbẹ́ ní Kogi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpè ní sànjálura. Olùṣọ́àgùtàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n pè wá, tí wọ́n sì jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló ní ìjọ. Ibi tí a sì dúró sínú, torí ibi tí Bíbélì tẹ̀ sí náà làwa náà tẹ̀ sí pé Ọlọ́run ló ní ìjọ. Kó tó di wípé a pè àwọn akẹgbẹ́ wa lórí ètò tí wọ́n bá wa dá sí ètò tòní, à ń retí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti pè wọlé láti bá wa dá sí gẹ́gẹ́ bí n tí a bá àwọn ènìyàn sọ lónìí pé nípa ìṣàkóso tàti àwọn n tí ó ń tibẹ̀ jáde táwọn eléèbó ń pè ní benefit. Àwọn ṣé àwọn tí ń ṣìṣàkóso nìkan ni èyí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, tàbí fún gbogbogbò ni? Gẹ́gẹ́ bí tí bẹ́ẹ̀ ṣe là wá lọ́yẹ̀ nínú ìwé mímọ́ tàti lọ nínú ìṣe àpọ́sítélì níbi tí ìjọ Kristi ti bẹ̀ jẹ́ àkọ́kọ́ tó bẹ̀rẹ̀, àrí wípé ohun gbogbo àwọn wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Ẹ sì ẹ bọ́rọ̀ débi pé tí ẹ pè ní táwọn eléèbó ń pè ní welfareism, pé welfare, ẹ̀ka tí máa ń bójú tó àìní àwọn èèyàn, tí àwọn èèyàn nílò. Ǹjẹ́ mélòó nínú àwọn ìjọ Ọlọ́run lónìí, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, a lè sọ tàwọn orílẹ̀‐èdè bòmíì, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ta lè fọwọ́ sọ̀yà wípé ẹ̀ka òun ó tiẹ̀ wà láwọn ìjọ wa?
Ẹ ṣe olótù. Ẹ tí a sọ ni pé nígbà tá a ti rí ń sìn pé ó yẹ kírú ẹ̀ka yẹn, ẹ̀ka ṣé ìpè fúnni ni ká pé ẹ̀ka tó ń rí sí, nígbà tí rí pé ẹ̀ka yẹn ṣe pàtàkì, olúkúlùkù ló gbúdọ̀ wo ara ẹ̀. Àwọn ibi tí ò bá ní tẹ́lẹ̀, wọ́n gbúdọ̀ rí pé ó ṣe pàtàkì. Àní kankan tó dẹ̀ tó ṣe pàtàkì ni pé ṣẹ́ni tí iṣẹ́ ìránṣẹ́ bá ti ń dàgbà sí, tó di pé ó ń fẹjú tẹ́ka ń pọ̀, ẹ̀ka 100, ẹ̀ka tó bá ti ń pọ̀, tó ń lẹ́ka láwọn orílẹ̀-èdè àti láwọn ìpínlẹ̀ kiri, a gbúdọ̀ máa review.
Ẹ ṣe, ó dàbẹ́ ni wípé Bàbá JP ti wà lórí ìlà. Hello.
Hello.
Ẹ mà ṣeun, bàbá JP, ẹ ti wà lórí ìlà.
Bẹ́ẹ̀ni, ẹ kú dédé wòye, atọ́kùn.
Ẹ bá a dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń gbọ́ yín lọ́wọ́ pẹ̀lú gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáyé.
Sẹ́fà Solúwa Fẹ́mi ló kọ mi, ọmọ Akínrodò ló ti gbogbo ayé ń pè ní Bàbá JP.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun.
Ajínrere ń bí abọ́rọ̀ dé, ẹ rí wípé ẹ̀yin náà lẹ wà lórí ètò lọ́sẹ̀ tó kọjá. Ibi tí a wá bọ́rọ̀ dé báyìí ni wípé àwọn tí ó ń ti inú ìjọ jáde wá táwọn eléèbó ń pè ní benefit. A ti sọ̀rọ̀ nípa ṣíṣìṣàkóso, ìyún management o, àti ti dúkìá ni o, àti ti ètò ìṣúná ni o, àti tówó ni, àbí gbogbo ẹ o. Ṣùgbọ́n ní ìsìn àwa ń sọ̀rọ̀ ní pé n tí a lè pè ní benefit yìí, àwọn wo gan ló wà fún? Ṣé àwọn tí ń ṣèṣàkóso nìkan ni àbí fún gbogbo ìjọ lápapọ̀? Ẹ̀ bó bá sì wà á rí bẹ́ẹ̀, bó o la ṣe ń ṣe ìpín fúnni yìí? Àlejò wa ti bá wa sọ̀rọ̀ lórí ibi ẹ̀ka tó ń pè ní welfareism, welfare tó máa ń bójú tó ìpè fúnni gẹ́gẹ́ bó ti wà nínú ìjọ àkọ́kọ́. Ojú wo lẹ́yìn fi rí pé bó o ló ṣe yẹ kí ìjọ ó ṣe ìpín fúnni tí ó fi jẹ́ wípé àwọn àṣìṣe tó wáyé lọ́dọ̀ àwọn baba ńlá kọ̀ọ̀kan tí yóò sì fi ní wáyé ní ìsìn?
Ẹ ṣe olóòtú, ojú òní tí yẹn o.
Àmín.
Lákọ̀ọ́kọ́ náà, a gbọ́dọ̀ kọ́kọ́ lóye pé bí oore ọ̀fẹ́ ìgbàlà Jésù Kristi bó ti wà fún gbogbo èèyàn lọ́kùnrin àti lóbìnrin, bẹ́ẹ̀ ni gbogbo àwọn àǹfààní tó wà nínú ìjọ Ọlọ́run, bẹ́ẹ̀ ló wà fún gbogbo ọmọ ìjọ. Béèyàn bá jẹ́ ọmọ orílẹ̀-èdè, ó ti lẹ́tọ̀ọ́ sí gbogbo àǹfààní orílẹ̀-èdè. Béèyàn bá jẹ́ ọmọ ẹgbẹ́ kan, ó ti láǹfààní sí gbogbo ẹ̀tọ́ tí ń bẹ nínú ẹgbẹ́. Béèyàn bá jẹ́ ọmọ àjọ kan, bóyá lẹ́ka àjọ kan ní denomination kan, gbogbo tó bá jẹ́ àǹfààní fún àwọn ọmọ àjọ ń bẹ, gbogbo èèyàn tó bá ti jẹ́ ọmọ àjọ ló láǹfààní sí i. Bẹ́ẹ̀ni, tẹ́ bá wo ṣe àwọn àpòstélì nígbà tí ìjọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ajínrere, mo fẹ́ kẹ́ bá wa là á dáadáa ni o. Ẹ̀yin tẹ́ ń sọ ni wípé ṣé pẹ̀lú adarí àti àwọn àtẹ̀lé náà ṣé?
Kìí ṣàwọn adarí àtàwọn àtẹ̀lé nìkan, gbogbo ọmọ ìjọ pátá.
Gbogbo ọmọ ìjọ pátá.
Gbogbo ọmọ ìjọ pátá. Kí nìdí? Oore ọ̀fẹ́ ìgbàlà kan ṣoṣo ló wà fadarí àti ọmọ ìjọ. Oore ọ̀fẹ́ kan náà ni Jésù fi gba gbogbo èèyàn là. Bàbá wa ń sọ nípa àwọn àǹfààní nínú ìjọ bí àìpé fúnni, ṣíṣe àbójútó ìgbáyégbádùn ọmọ ìjọ. Gbogbo èèyàn pátá tó wà nínú ìjọ ló gbọdọ̀ lè jẹ àǹfààní yìí. Tẹ́ bá wò ṣe àpòstélì nígbà tí ìjọ bẹ̀rẹ̀, nígbà tó ń ṣe ìpínfúnni fún àwọn opó, ọ̀rọ̀ fẹ́ di ìkùnsínú ní àwọn agbègbè kan wípé wọ́n yẹ àwọn opó àwọn eléyìí, wọ́n yẹ wọ́n ní pọ̀sìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Wọ́n fẹ́rẹ̀ jẹ́ pé bóyá wọ́n fẹ́ máa bójútó àwọn opó àwọn Júù. Ìgbà tí ọ̀rọ̀ yìí tó wá fẹ́ di ìkùnsínú, làwọn àpòstélì Jésù wá pé wọ́n á foríkorí pé àwọn ò lè jòkó káwọn máa pín oúnjẹ nínú ìjọ.
Bẹ́ẹ̀ni, a ti bọ́rọ̀ náà débẹ̀ lónìí.
Pé kí wọ́n jẹ́ káwọn yan àwọn díákónì.
Kán yan àwọn ẹlòmíràn, bẹ́ẹ̀ni.
Níbẹ̀ ni ojúṣe díákónì ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Eléyìí Stefanu ẹni àkọ́kọ́, bẹ́ẹ̀ni.
Láti kọ́kọ́ ní àkọsílẹ̀ rẹ̀ ní Bíbélì wípé àwọn díákónì yìí ni ó máa pín oúnjẹ fún àwọn tó bá yẹ kán pín oúnjẹ fún nínú ìjọ. Àwọn tó kù díẹ̀ káàtó, àwọn tí ó ń dúró de ìrànlọ́wọ́ Ọlọ́run. Pé àwọn àpòsílẹ̀ tó jẹ́ adarí, àwọn máa bójútó ọ̀rọ̀ kíkọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Nígbà tí wọ́n sì gbé wọn díákónì méje fẹ́ gbé wọn dìde, wọ́n ṣe gbogbo ètò tó yẹ, ìkùnsínú parẹ́ nínú ìjọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe kórí lónìí
nínú àwọn ìjọ wa.
Bẹ́ẹ̀ ni nínú àwọn àjọ wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọmọ ìjọ ló gbọ́dọ̀ ní àǹfààní bí àwọn gbogbo àwọn èrè tí yóò wà nínú ìjọ, níwọ̀n ìgbà tó jẹ́ pé oore ọ̀fẹ́ Jésù la fi gba gbogbo èèyàn là. A gbọ́dọ̀ sí ojúṣàájú. O gbọ́dọ̀ sí pé àwọn kan lọ́mọ ìjọ tó ti ọmọ ìjọ tipẹ́tipẹ́, àwọn kan ọmọ ìjọ tuntun. Torí àwọn tó ti wà mẹ́, torí àwọn tuntun, àwọn ọmọ ìjọ tó ṣe ń wọlé tá ṣe ń gbàlà, torí wọn la ṣe ní àwọn kan tó ti gbọ́dọ̀ pẹ́. Àwọn tó ti pẹ́, tó ti dàgbà, àwọn ni ó máa lọ fa àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù. Torí lónìí tó bá ti ń di pé àwa foundation member ìjọ yìí, àwa rèé, Discrimination ti bẹ̀rẹ̀ nú wọn. Ṣùgbọ́n bàbá fẹ́ jẹ́ kí àríyànjiyàn àbí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun kó wáyé, kí gbogbo àwọn tó wà ní ipò adarí kán ṣe gbogbo àwọn ètò bó ti tó àti bó ti yẹ.
Ajíhìnrere. Ajíhìnrere, torí àkókò wa, ọjọ́ ti lọ. Láàárín ààbọ̀ ṣẹ́jú, kí wá ní àmọ̀ràn tẹ́ ẹ lè gba ìjọ Ọlọ́run lórí àwọn púpọ̀ nù àwọn tí ó jẹ́ wípé bóyá bàbá wọn lolùdásílẹ̀ ni tàbí ìyá lolùdásílẹ̀ ni, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń fọwọ́ jánu báyìí pé ìjọ Ọlọ́run pa wọ́n tì, bàbá wọn sì ni ó jìyà lójìṣẹ́ lórí ìjọ tó fi lọ, láàárín àbọ̀ ṣẹ́jú?
Bí àwọn bá wà ń fapá jánu, tínú bá ń bí wọn tán bá ń jà, àwọn ọmọ àjọ tí ò tiẹ̀ sẹ́nibọ̀dì tó mọ̀ nǹkan tán recognize, kí ni káwọn ó ṣe? Ṣé wọ́n pokùnso ni? Ṣé rí ní tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ní pé Ọlọ́run ó mọ iye ẹni tó dá sáyé, ó sì mọ iye ẹni tó ń ṣe ìfẹ́ òun. Bàbá sin Ọlọ́run bó ti tó àti bó ṣe yẹ, àìní wa lọ́wọ́ bá àìní wa pàdé o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀, ajíhìnrere, torí àkókò wa. Ẹ ṣé. Ọ̀rọ̀ náà lẹ gbọ́ yìí, olùṣọ́àgùtàn. Ojú wo lẹ́yìn fi rí ní tí bàbá JP tí wọ́n bá wa sọ láàárín ìṣẹ́jú kan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́, olóòtú. Ní ti àwọn bóyá ọmọ olùdásílẹ̀ àbáwọn tó bá olùdásílẹ̀ ṣe, tán jọ bẹ̀rẹ̀, tán jọ forí là, tán wá wò bí gba pé wọ́n ṣá wọn tì, a lérò wípé ìjọ, yálà àwọn ọmọ tó wà ní ìṣàkóso àbí ìjọ tó wà ní àbí àwọn tó wà ní ìṣàkóso tán pa àwọn kan tì, a lérò wípé wọ́n á ṣe àtúnṣe.
Olúwa kò ṣe.
Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé lọ́nà tí àwọn wọ̀nyí kan, Ọlọ́run, bí bàbá yẹn ṣe sọ, Ọlọ́run ló ń bọ́ ènìyàn. Nínú gbogbo bó ṣe ṣe rí náà, Ọlọ́run ló ṣe pàpà ń dì wọ́n mú. Kán fààyè gba rapprochement, kán fààyè gba kán ní ẹ̀mí ìdáríjì. Tí àwọn yẹn náà bá ti ń nawọ́ àlàáfíà sí wọn, tó bá ti ń ṣàtúnṣe, káwọn náà pé wẹ́ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kúkú lẹ̀ ti fẹ́ jogún ẹ̀, ẹ máa ṣe lọ. Kán ní ẹ̀mí ìfọwọ́sowọ́pọ̀.
Pé iṣẹ́ Olúwa ni àjọṣe ni.
Kán dẹ̀ gbà pé nínú gbogbo bọ́n ṣe ti neglect wọn, bọ́n ṣe ṣá wọn tì látẹ̀yìn wá, Ọlọ́run ló sì ń bọ́ wọn. Kán dẹ̀ mọ̀ pé Ọlọ́run wọn á sì máa bọ́ wọn. Kán dẹ̀ gbà pé ìjọ, àwọn tọ́rọ̀ kàn pé wọ́n á ṣe
àtúnṣe.
And bí a ṣe sọ, abára wọn tí ò tí ì ń ẹ̀ka welfareism tí ò tí ì gbinlẹ̀, Wò ó.
tí wọ́n tí ní.
Àwọn kan dẹ̀ wà tó ṣe pé níbẹ̀rẹ̀ wọ́n ní, ṣùgbọ́n ṣé mo gbogbo ohun tó bá ti ń tóbi, a nílò wisdom. Òun ló ṣẹlẹ̀ nígbà ìjọ àkọ́kọ́, nígbà tí ìjọ wa ń gbèrú sí. Bàbá ṣe ń gbàdúrà pé Olúwa sọ wá di ńlá, sọ wá di ńlá, àwọn kíní ya gbúdọ̀ máa ṣe àgbéyẹ̀wò ẹ̀. Fún àpẹẹrẹ, ńgbà tá a bẹ̀rẹ̀, a ní welfareism.
Ó dàbí ẹni wípé olùṣọ́àgùtàn ti tún wà lójú òpó. Hello, olùṣọ́àgùtàn. Ẹ mà ṣeun o, ẹ ti wà lórí ètò. Hello, ẹ ti wà lórí ètò. Ẹ bá yín dárúkọ, ẹ dárúkọ yín fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Olùṣọ́àgùtàn Henry Akínsànyìnwá.
Ẹ ṣeun púpọ̀.
Mo dẹ̀ kí ẹ̀yin aṣọ́nà tó wà lórí ètò náà.
Bẹ́ẹ̀ ni, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga náà wà lórí ètò pẹ̀lú mi náà ní.
Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga, ó tó jẹ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé gan ni sà.
Láàárín ìṣẹ́jú kan tàbí méjì, torí àkókò tí kò wá ń papá mára tí àfi bẹ́ẹ̀ àròjọ́ musolókun àti bọ́rọ̀ débi pé táwọn eléèbó ń pè ní welfare department, ìyún ẹ̀ka tí máa ń bójú tó àìní àti nílò àwọn ọmọ àjọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ká sọ pé nínú àwọn ìjọ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí Bíbélì ṣe gbé kalẹ̀ fún wa, bó o ló ṣe yẹ káwọn ìjọ wa ó bójú tó àárín ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ó dàbí ẹni wípé wọ́n ń fi apá jánu pé àwọn òbí wọn ti jìyà fún ìjọ, wọn ò sí mọ́, ṣùgbọ́n ìjọ ò bójú wo àwọn, kò tọ́jú àwọn, kí làmọ̀ràn tẹ nígbà wọn àti ìjọ Ọlọ́run lápapọ̀ láàárín ìṣẹ́jú kan?
Ẹ ṣe, olótùú. Ẹgbẹ́ tí mo kàn yí sọ ni pé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì ni màá ti mọ́rọ̀ tì mí. Nígbà táwọn ọmọlẹ́yìn tí wọ́n sọ pé tí wọ́n pín oúnjẹ, táwọn kan yarí pé wọn ò pín oúnjẹ dọ́dọ̀ àwọn, pé oúnjẹ yóò dọ́gba. Ṣe get báyìí? So kì í ṣe ọ̀rọ̀ pípé welfareism kì í ṣe nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan pé ìyá mi ti jẹ̀yà, bàbá mi jà lórí kí rárá. Gbogbo ọmọ lẹ́yìn Kristi tẹ́bá ti ní Jésù ló ní ètò, ló ní ẹ̀tọ́ láti ní ìtọ́jú. Wọ́n pín dọ́gbadọ́gba gbà. Wọ́n sọ pé àwọn Pétérù tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ pé tiwọn lọ́tọ̀, pé tàwọn kan lọ́tọ̀. Gbogbo wa wọ́n jọmọ lẹ́yìn Kristi bákan náà lè ká. So àwọn tó wá dáṣà wípé bàbá mi ló kọ́ church, bàbá mi ti jìyà lórí ìjọ, ìyá mi náà jìyà, pé ó yẹ ká máa tọ́jú wa, especially tó bá ti ń tọ́jú, ó yẹ ká máa tọ́jú àwọn ọmọ ìjọ tó kù náà bẹ́ẹ̀. Àwa fúnra la sọ ìjọ di pé property báyìí, pé bàbá mi jìyà fún ìjọ, bàbá mi ló kọ́ ìjọ. Kò sí inú Bíbélì rárá. Ẹ̀sìn mi ni ẹ̀. So Welfareism ìjọ is for everybody in the church. Fún gbogbo ọmọlẹ́yìn Kristi tó bá ti gba Jésù ní tòótọ́ ni, kò sẹ́ni tá a gbọ́dọ̀ fi sílẹ̀ fún ìyà jẹ. Ìṣòro ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ìṣòro àwọn tó kù. So bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn o.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ ṣe ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti sọ orílẹ̀-èdè bòmí o, ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ a lè sọ wípé a tiẹ̀ ní àwọn ẹ̀ka yìí? Ǹjẹ́ a tiẹ̀ ń ṣe?
Ẹ̀ka tá a ní, a ní fún ìjọ, a kàn ní fún àwọn olùdásílẹ̀, àwọn olùṣọ́àgùtàn ni. Gbogbo ìjọba, olùṣọ́àgùtàn ní gbogbo wọn concentrate lé lórí àwọn olùdásílẹ̀ ìjọ. Wọn wo àwọn kan tó wà láàárín wa tó yẹ pé kò rí bàtà wọ̀ lọ sí church àti jẹun gan ní lára. So welfareism tó wà, wọn ò ṣe kó kárí. Wọ́n ń ṣe fún àwọn tó wà nípò gíga ní ìjọ ni wọ́n fi ẹ̀hìn kan tẹ́mi rí ni ètò ẹ̀pẹ́ wọ́n kárí ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí ìyà jẹ ìjọ náà báyìí, kò yẹ kí ìyà jẹ wọ́n mọ́. Wọ́n yẹ kó wọn balẹ̀ láti lè sin Ọlọ́run ni. So bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn.
Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣeun. Olùṣọ́ àgùntàn, láàárín ìṣẹ́jú kan, àkókò tí kò à ń papá mára, kí á lè mú gbogbo ẹ̀ wá sí ìdánudúró. Kí wá ní àmọ̀ràn tí ẹ lè gba ìjọ Ọlọ́run àti àwọn adarí ìjọ lákòókò yìí láti lè padà sínú Bíbélì, láti padà sínú ìpìlẹ̀ gẹ́gẹ́ bí a ṣe bá lọ́wọ́ àwọn àpọ́stélì gan, bí a ti ń ṣe, tí ìjọ Ọlọ́run yóò fi rẹ́sẹ̀ walẹ̀, tí àwọn ènìyàn tí wọ́n fi rí ìjọ pé ìjọ Ọlọ́run ní gbogbo aláṣẹ ní, kí gbogbo wọn lè gbárùkù tì láti rí dájú pé wọ́n mú pé ìjọ Ọlọ́run kẹsẹ̀ járí nítòótọ́?
Ẹ ṣe, olóòtú. Ẹ nípele bíi méjì àbí mẹ́ta ní ṣókí. Lákọ̀ọ́kọ́, àwọn tí ò kì í ṣe, ó dára kan bẹ̀rẹ̀. Ìkejì, àwọn kan tí ń ṣe ṣùgbọ́n kò tí ì tó, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti kán lè ṣe sí. Ìkẹta ni pé àwọn kan wọ́n ń ṣe nígbà kan bọ̀, bóyá ṣé mo tí nǹkan bá ti ń dàgbà sí, bóyá
wọ́n á rí i pé bóyá ó fẹjú sí mọ́ jù fún ọ.
Tíjọba torí ìgbà míì tá a bá wọ́n kan lára àwọn challenges focus ni pé ó máa avoid the distraction. A dẹ̀ gbúdọ̀ rí welfareism bí distraction. A gbúdọ̀ ṣe pé tí a bá ń lọ bí tó bá ń gbájúmọ̀ nǹkan kan báyìí, àwọn nǹkan kan tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó ń drive àbí tó ń lọ, tó bá ń gbájúmọ̀ nǹkan, kò ní rí àwọn nǹkan tó àwọn kan wà tó ṣe pé a gbúdọ̀ wo kí ni focus wa. Focus àwọn ẹlòmíì ní pé nǹkan báyìí la fẹ́ lé, nǹkan báyìí pé bóyá a fẹ́ kọ́lé, bí a fẹ́ ṣe nǹkan kan àbí nǹkan báyìí la fẹ́ ṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbà kò kì í jẹ́ kí á lè kán lè rántí pé àwọn kan máa ṣe wọ́n bẹ̀ tán tí ì jẹun.
Ó má dàbí pé project tí ń bẹ wájú gbọ̀ngàn ilé ìjọsìn wa ta fẹ́ kọ́ ni wàá jẹ́ ká rántí àwọn.
Ìmí dẹ̀ wà tó ṣe pé ńsìn torí pé jẹ́mọ̀ bí nǹkan bá ṣe ń ga sí, àwọn tòkè yẹn ni welfareism ń.
So ní wàá bójú tó kò wá rí sàlẹ̀ mọ́.
Wọ́n máa sọ̀rọ̀ àwọn olóṣèlú pé bó fẹ́ di ààrẹ, ó fẹ́ di nǹkan kan, bẹ̀rẹ̀ ní grassroots. Ẹni bá ti dé ní grassroots, wọ́n ní òun ló máa ń gbìyànjú láti kó wọlé tí nǹkan bá rí bó ṣe yẹ kó. So a gbọ́dọ̀ wo náà pé ṣé welfareism wa ṣó ń tọ́ ṣe grassroots, ṣé àwọn ti ìpínlẹ̀?
Ṣé ó ń kàn wọ́n?
Ibi táwọn kan ti ń lókè, nǹkan ń kàn wọ́n, ṣùgbọ́n àwọn ti ìsàlẹ̀. So a gbọ́dọ̀ review welfareism wa so that a lè dé gbogbo ibi Ọlọ́run á ràn wá lọ́wọ́.
tó yẹ kó dé. Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Inú wa dùn papọ̀ yín lónìí. A sì dúpẹ́ fún òye tọ́lọ́run fún yín láti tún la àwọn ọmọ Ọlọ́run lọ́yẹ̀ lórí àkòrí tí a pè ní ẹ̀gbọ́nà ta ló níjọ, apá kẹta rẹ̀. Gbogbo wa ló sì ti yé gbangba gbangba, àtàwọn tán pè wá wọlé àti àwọn olùṣọ́àgùtàn àti gbogbo wa náà la mọ̀ pé gẹ́gẹ́ bí Bíbélì ṣe là kalẹ̀ fún wa wípé Ọlọ́run ló ní ìjọ, Jésù ló sì fi ẹ̀mí rẹ̀ ló fi ra ìjọ padà ló fi torí náà, gẹ́gẹ́ bí ìgbàlà ṣe jẹ́ fún gbogbo ènìyàn, bẹ́ẹ̀ náà ni àǹfààní tí ń bẹ nínú ìjọ náà jẹ́ ti gbogbo ènìyàn tó jẹ́ ti ìjọ. Àgbà aládùúgbà wípé Ọlọ́run yóò máa fi òye ọ̀rọ̀ rẹ̀, yóò máa fi yé wa síwájú àti síwájú sí. Inú wa yóò sì dùn. Bàbá tú ó dàbí pé tí ń fẹ́ máa jìnnà sí wa díẹ̀ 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 lórí ètò ìjọba àdágbére ká yọ̀ǹda yín.
A kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
A gbàdúrà fún ìjọ kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ibi tọ́lọ́run fi ẹ̀yin olùdarí àti gbogbo ẹ̀yin ọmọ ìjọ sí, ohunkóhun ò ní fà yín tu. Ọlọ́run á fi ẹsẹ̀ yín múlẹ̀.
Àmín.
Ojúṣe tí kálukú nílò láti ṣe kíjọ Ọlọ́run ó lè rẹpísẹ́ǹtì Kristi tòótọ́ láyé, Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti ṣe.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Àwọn náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín. Báyìí máa bá ní nǹkan kan bá wa dá sí, ẹ̀yin try, ẹ̀yin gbìyànjú láti pè wọlé ẹ̀ tí ò mú nẹ́tíwọ̀kì ní àbí fóònù wa ní gbogbo èyíkéyìí, ẹ sì lè máa pè wá wọlé lẹ́yìn ètò náà. Àá gba ìpè yín, àá sì bá yín kálẹ̀ ẹ̀yin tó bá ṣeé ṣe lélẹ̀ ìta bá lè bá yín lò lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀bẹ́ yín bá sì jẹ́ lórí WhatsApp ní nọ́mbà nǹkan náà ni ẹ fi voice note ránṣẹ́ tẹ̀yin ò bá lè tàtẹ̀jíṣẹ́, ẹ̀yin ojú Náà fi rí àti ẹ̀ ń gbà á lérò pé a create WhatsApp group kan fún ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Mo ti ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á mọ̀, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé ẹ̀yin náà fẹ́ wà ní group ọ̀hún, àbí kó jẹ́ wípé bóyá ẹ fi voice note ránṣẹ́ ní tàbí ẹ pè wá pé àìdákun, ẹ fi nọ́mbà tèmi sí. Gbogbo àwọn àkàálẹ̀ prógráàmù yìí, a fẹ́ máa jù ú sí fún yín bẹ́ẹ̀. Bóyá NEPA ò jẹ́ ẹ̀rí náà, ẹ̀rí náà fi wò ó, ẹ lè lọ bá pàdé. A sì fẹ́ kẹ́ máa bá a lọ sórí ẹ̀ka YouTube wa, ẹ lọ máa wò ó Kaftan TV Yorùbá ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Gbogbo àwọn ètò wa ló wà ní Kaftan TV Yorùbá. Ẹ tẹ àkórí èyíkéyìí tẹ bá fẹ́ ń bẹ̀, ẹ bá pàdé. Bẹ́ẹ̀ bá sì ti ń wò, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa like rẹ̀. Ẹ jẹ́ á mọ̀ pé ẹ̀yin náà ń wo ètò yìí. Tẹ bá sì ní ohunkóhun láti fi bá wa dá sí, àyè wà fún yín. Ẹ pè ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, Ọlọ́run yóò sì máa fún àṣẹ lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ jẹ́ àdókè lọ́nà, ńgbà bá padà dé, ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́ lórí ètò yín, ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.